Àdìsá bá wí pé ó yá, ẹ gbé gbogbo wọn, ẹ tẹ̀lé mi. Gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí í gbé. Wọ́n bá ń gbé wọnú ìlú lọ. Ẹ jẹ́ wá mọ̀ pé nǹkan ìyàlẹ́nu ló tún jẹ́. Ṣàṣà a kàn déédéé gbọ́ wípé ìlú bẹ̀rẹ̀ sí í dún. Àwọn àyàn bẹ̀rẹ̀ sí í lùlù lọ́tùn lósì. Àwọn aráàlú wọ́n bá bẹ̀rẹ̀ sí í jáde. Èmi ló ń dé o, kí ló ń ṣẹlẹ̀ o? Ó yà wọ́n lẹ́nu wípé gbogbo ẹrù tán rí táwọn tó rẹrù rù, wọ́n wá rí i pé ọ̀nà ilé àwọn ẹwà náà ń lọ tààrà. Wọ́n bá ń wò ó wípé kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ èké ló di gbọ́ wípé ẹwà fẹ́ ṣègbéyàwó lọ́jọ́ náà. Wọ́n bá ń wípé lóòótọ́, wọ́n débẹ̀, wọ́n débẹ̀, wọ́n fojú ara mi rí ní tó ṣẹlẹ̀. Àwọn obìnrin wọ́n péjọpọ̀, wọ́n fẹ́ rí tó ṣẹlẹ̀. Ó jẹ́ ohun ìyàlẹ́nu, ohun tí ò ṣẹlẹ̀ rí. Ẹ̀yin ọmọ mi, ṣe ń fọkàn balẹ̀ gbọ́ mi?
Bẹ́ẹ̀ni bàbá.
Wọ́n bá kó gbogbo ẹrù yìí débẹ̀. Nígbà tí Àlàní gan di gbúròó ìlù, ó jáde láti inú ilé pẹ̀lú Àdùkẹ́. Ìgbà tí Àdìsá gbé gbogbo rẹ̀ délẹ̀ tán, ó ya Àlàní lẹ́nu. Àlàní pé wípé o lè kó gbogbo rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni mo lè kó wá, ọmọ ọba ni mí. Àlàní wípé wò ó di fẹ́yàwó. Àdìsá rẹ́rìn, ẹ ṣé bàbá. Lọ́rọ̀ kan kí n mọ́ fọ̀rọ̀ gùn. Àlàní pẹ̀lú Àdùkẹ́ wọ́n gbàdúrà fún Ẹwà àti Àdìsá wípé ìgbéyàwó wọn yóò láyọ̀, yóò sì dùn. Àwọn ọmọ kéékèèké wọ́n kọrin fún Àdùkẹ́, fún Ẹwà. Àwọn obìnrin ọ̀sọ́rọ́mọge wọ́n kọrin fún Ẹwà, wọ́n forin sìn ín lọ sílé ọkọ. Ẹwà ń sunkún, bó ṣe ń sunkún náà ló ń rẹ́rìn-ín. Ìyá mi dàbọ̀ o, ọmọ mi ṣe jẹ́jẹ́ o, à ń ṣe jẹ́jẹ́ lé ọkọ ni o, mo ti gbọ́ ìyá mi ń ṣe jẹ́jẹ́. Ẹwà ò sì mọ́ná dá. Ẹwà ò mọ́ná dá. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ òde òní, ẹ̀ mọ́ná dá. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ bọ́n ṣe ń ró àmàlà. Bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ ò mọ iyán gún nínú yín. Àbí mo ṣé mo sọ ọ̀rọ̀ kan mò ń sọ ni? Ẹwà ò mọ iyán gún, bẹ́ẹ̀ ni kò màmàlà rò. Ìyá rẹ̀ di gbà á níyànjú. Àdìsá ó mú ìyàwó rẹ̀ lọ. Àwọn ẹ̀ṣọ́ wọ́n ń tẹ̀lé Àdìsá pẹ̀lú ìyàwó rẹ̀ lẹ́yìn. Àwọn ẹ̀ṣọ́ tó ń tẹ̀lé wọn lẹ́yìn wọ́n fẹ́ẹ́ tó bíi 10. Nígbà tí Àdìsá àti Ẹwà ń lọ, wọ́n kọjá odò kékeré kan, wọ́n kọjá abúlé kékeré kan, wọ́n wọnú igbó lọ. Ìgbà tán débì kan, Ẹwà fọwọ́ tẹ̀ bàdí. Ó sọ fún kínní Àdìsá wípé baálé mi, ó mọ̀ rẹ̀ mi, ṣá àrí ìdílé àrí ìdélù yín ni. Àdìsá wípé aya mi, àìrí ìdébẹ̀, ṣe pẹ̀lẹ́.
Ìgbà mélòó la fi débẹ̀? Àní pẹ́ débẹ̀. Wọ́n bá tún rìn lọ, wọ́n tún rìn lọ. Wọ́n fo odò ńlá kan, wọ́n kẹsẹ̀ bọ́, wọ́n tún kọjá, wọ́n tún wọnú igbó lọ tààrà. Igbó kékeré, igbó ńlá, wọ́n tún wọnú ibẹ̀ lọ. Ẹwà ni pé baálé mi, ó mà ti rẹ̀ mí. Àdìsá wò, má jẹ́ ó rẹ̀ ọ́, já tẹ̀síwájú. Ẹ wò ó, ó ti rẹ̀ mí jàre. Àdìsá wípé má jẹ́ ó rẹ̀ ọ́, jẹ́ ká tẹ̀síwájú. Ẹwà bá bẹ̀rẹ̀ sí ló bá múrin kọ. Orin náà ni ó kọ yín lónìí, mo sì mọ̀ pé ẹ bá mi kọ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni bàbá.
Lẹ́wà bá kọrin ló bá ní pé. Àdìsá Àdìsá o.
Ọkọ mi o.
Àdìsá Àdìsá o.
Ọkọ mi o.
Ẹ̀yìn ń dùn mí.
Ọkọ mi o.
Ìbàdí ń ro mí.
Ọkọ mi o.
Ó bá gbé mi sẹ́jìká.
Ọkọ mi o.
Ó bá gbé mi sẹ́yìn rẹ̀.
Ọkọ mi o.
Àdìsá Àdìsá.
Ọkọ mi o.
Ìbàdí ń ro mí.
Ọkọ mi o.
Ẹ̀yìn ń dùn mí.
Ọkọ mi o.
Gbé mi séjìká.
Ọkọ mi o.
Ó bá gbé mi sẹ́yìn rẹ̀.
Ọkọ mi o.
Àdìsá ò mà dáhùn. Wọ́n máa rìn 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 rìn. Wọ́n tún kọjá odò ńlá kan. Ẹwà tún múrin kọ. Ló bá ní pé Àdìsá Àdìsá o.
Ọkọ mi o.
Ẹ̀yìn ń dùn mí.
Ọkọ mi o.
Ìbàdí ń ro mí.
Ọkọ mi o.
Ó bá gbé mi séjìká.
Ọkọ mi o.
Ó bá gbé mi sẹ́yìn rẹ̀.
Ọkọ mi o.
Ìgbà tí wọ́n wá rìn díẹ̀, wọ́n dénú gbó kìjikìji. Àdìsá kọjú sí Ẹwà. Ó ní pé aya mi, ó rẹ́rìn-ín. Ó ní pé báyìí adídélùú wa. Ẹwà wípé ó wò sọ́tún, ó wò sósì. Ibo lẹni pé adé? Àdìsá ní pé adídélùú wa, èlò yín bíi bò ó. Ọkọ mi, àwọn igi ńláńlá ni mo rí inú igbó kìjikìji la sì wà ń bí. Ẹ̀yin ará ilé, kí ló máa ṣẹlẹ̀? Ẹ máa bá mi lọ. Àdìsá sọ fún yín pé ó kàn rí bẹ́ẹ̀ lójú rẹ ni. Àwọn ilé lórí tó yí wá ká ilé ni, ilé ni. Ó wá mọ tó wá ṣẹlẹ̀, ilé mi gangan ni. Àdìsá, ibo ni ilé rẹ? Ilé mi ni. Àdìsá tọ́ka sí igi ràbàtà, igi gbẹ̀ngbẹ̀ kan. Ilé rẹ ni. Ó ya Ẹwà lẹ́nu. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ó fọwọ́ bójú, ó tún là. Ilé rẹ ni. Ìgbà tí Àdìsá rí pé ọ̀rọ̀ náà ní í ṣe bákan bákan lójú Ẹwà, ló bá sọ pé ó yá, ọ̀pàpàrà párádà. Ó fẹsẹ̀ jọlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ọ̀pàpà párádà, ọ̀pàpà párádà, ọ̀pàpà párádà. Àdìsá mà yíra padà. Nígbà tí Àdìsá yíra padà, ìwìn ni Àdìsá olórí mẹ́ta. Ẹ̀rù bà Ẹwà, ó ṣubú lulẹ̀, ó wò sọ́tún, ó wò sósì, gbogbo àwọn ẹ̀ṣọ́ tó wà lẹ́yìn wọn, àwọn náà di yíra padà. Èmi ìwìn ọlọ́wọ́ kan tọ́rùn rẹ̀ di gbé tó sẹ́rọ wá, èmi kò sójú. Ẹwà pariwo yáá! Ẹwà fẹ́ máa sá lọ. Bó ṣe gbé ìgbésẹ̀ wípé òun fẹ́ máa sá lọ, bẹ́ẹ̀ náà ni Àdìsá tó di diwin, ó kàn tọwọ́ bọ àpò rẹ̀ ló mú kinní lúbúlúbú ọ̀hún ibi tí Ẹwà dé ń sá lọ. Ó kàn fẹ́ Lúbúlúbú náà lọ síbi tí ẹwà tó ti ń sáré lọ. Bẹ́wà ṣe gan pa nìyẹn. Ẹwà gan pa sójú kan náà, kò lè sáré mọ́, kò lè yí mọ́. Àdìsá rẹ́rìn. Inú igbó mì jìjìjìjì ló bá yíjú sí àwọn iwin méjì kan. Orí mélòó mo sọ pé Àdìsá ní?
Mẹ́ta.
Ìdí orí mẹ́ta, iwin olórí mẹ́ta. Bó ṣe yíjú sí àwọn iwin méjì kan nìyẹn, ló bá nàka sí wọn. Ẹ lọ gbé. Má gbàgbé ohun tí mo sọ o. Mo ní pé ẹwà di gánpá sójú kan, kò lè sá lọ mọ́. Báwọn iwin yẹn wọ́n ṣe rìn lọ, wọ́n ṣe dọ́dọ̀ ẹwà, wọ́n bá gbé, wọ́n gbé, wọ́n gbé, wọ́n bá gbé wá síwájú ibi tí Àdìsá wà. Bí Àdìsá ṣe sọ̀rọ̀ fún igi nìyẹn, ló bá ní pé ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn. Igi ràpàtà ló bá dé. Igi bá lanu, ló bá ṣí. Ní Àdìsá bá fa ìyàwó rẹ̀ àtàtà ẹwà, ló bá fà á wọnú igi. Wọ́n ṣe fà á wọnú igi nígi tún padé. Igi padé. Ẹ̀yin ọmọdé, ẹ̀yin aráalé, ibi tí ìtàn yìí máa parí sí nìyẹn. Ẹ̀yin ọmọ, ibi tó parí sí nìyẹn. Àbẹ̀wò àrò ẹ̀rí tó ṣẹlẹ̀ sí ẹwà, torí wípé ìwà ìgbéraga tó pa á, ìwà àìgbọràn ló pa á. Ìbá má jẹ́